Ṣe bí àwọn.
Àwọn àgbà ní iṣẹ́ wa. Ó máa ṣe bí wọn lórí ètò wa bí ètò yìí. Fẹ́mi ṣe é dúró dédé.
Èwo ní kí n ṣe bí wọn?
Kọ́ nínú mi máa ready, kí sáà máa ready, mò ń bọ̀ bẹ́ẹ̀ o. A máa mú onífújì mẹ́ta báyìí báyìí. The flavour mi ò fẹ́ ariwo.
Wàhálà wà. Àgírí ọ̀wọ́ yà.
Ọlọ́ ó yàtọ̀ inside life. Eléyìí yóò ṣẹlẹ̀ rí Ọlọ́run bá a ṣe máa ń ṣe ní ẹtí gbogbo èèyàn máa pé àrẹ̀mọ agbóni ìwọ ló lè ṣe. Ẹ kò mú mẹ́ta, ẹ lè ṣe ní olórí mẹ́ta, ẹ kò fún mi lóhùn àwọn ẹ̀ka ìkàgbọ́n nítorí pé àwọn ẹ̀ máa sọ pé Pasuma ìsáàṣì pọ̀ ojú oorun ojú báyìí ó bá lọ kí bá sọ̀rọ̀ orí ń wà ní.
Eléyìí tó le o.
Ẹ jẹ́ àná, ẹ jẹ́ ń gbọ́.
Máa ṣe bí àwọn olórin mẹ́ta.
Ẹ fújì ni o, ẹ kò mọ ní fújì mẹ́ta, ó kọ̀ wọ̀nyí lọ́kọ̀ yín, ẹ kò kọrin bí mo bẹ́ àwọn ọmọdé mọ̀ ní olórin wọn lórí Pasuma lè kọ, Pasuma lè kọ.
Ah, ẹ̀rọ àwọn orin onífújì ni mo lè kọ́ Ọkẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Saheed.
Ẹ ó yá, jẹ́ ń gbọ́. Ẹ ibẹ̀, let's go ní àjàkí, ó yá, ẹ jẹ́ ń gbọ́ sáà ní ọba kìí dáadáa, ó yá, ẹ jẹ́ ń gbọ́.
Látòrí Saheed.
Ó yá, ẹ jẹ́ kí ìlú ẹ lè dé o, ẹ jẹ́ ń gbọ́.
Náà má jẹ́ kó má tẹ̀ lù sí.
Wọ́n ní ìjọba lù sí ẹ̀pá ẹ̀pá gbẹ̀.
Mi ò fẹ́ lù.
Ẹ jẹ́ gbọ́ acapella, acapella, ẹ̀pá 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 acapella.
Ẹ máa lù sí.
Ó yá.
Àbẹ̀rẹ̀ látòrí ṣé bí tí wọ́n àbẹ̀.
Ó yá, àṣẹ bí.
Sáré àwọn ìtàn náà. Ògo ògo Olúwa ni ògo tí mo wé èèyàn tán débi pé já ìtàn náà tó tán náà gan wálẹ̀ tó.
Sáwàdà.
Kò séèyàn tó máa lóhùn òun òṣùpá. Bàbá rẹ̀ tó sọ pé òun òun òṣùpá o. Ẹyẹ fi sílẹ̀ bóyá ní ìyẹn ò jáde rí o. Àfàìmọ̀ bóyá nu olẹ̀ ló ń gbé. Kò já máa yé lórí ilẹ̀ àti rògo òṣùpá o.
Ẹ wo, ó yẹ kí ẹ bá mi fún ní àkàwé dáadáa.
Ìkànnì yẹn.
Ìkọ́ nìyẹn.
Bí wọ́n mi ọ̀dà di bá máa play music. So ìwọ́n gọ́mù.
Ọ̀nà.
Ó pọ̀ lẹ́rẹ̀pẹ̀tẹ̀ o.
Ok, Òṣùpá nìyẹn, jẹ́ tó bẹ́ẹ̀.
So òṣùpá nìyẹn. Òbésèrè.
Irọ́ ni.
Ìyẹn náà wà lẹ̀.
Irọ́ ni o. Jẹ́ ń gbọ́.
Ògògò oríkọ aláṣàkáṣà bọ́ sórí ilẹ̀ èdè wa. Ó ń kọ́ sọrí jápọ̀, ó ń lálá kípọ̀. Fẹ́nikẹ́ni tó bá mọ̀ jọ àlùjọ ń bẹ. Sídó olórin ló la ṣá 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 pẹ̀lú ọgbọ́n orí ẹ̀. Ó ti ní ẹ wá forí balẹ̀ nítorí pé ọba ṣàdódì. Wàláì tàláì mo fẹ́ kọrin.
Ló bá tán.
Wàláì tàláì mo fẹ́ lòlò. Tí mo bá ti ń kọrin mi, àbí tí mo bá ti ń lùlù mi, tí mo bá ti ń dáṣà mi, èmi pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, àwọn àdàkọ bá ní sọ̀kọ̀jú. Ó tún wá sọ pé Bùkárí àlùwàlá, mo fẹ́ lálùjọ, mo fẹ́ kó ṣe àṣẹ, mo dẹ̀ fẹ́ dáṣà, mo yá ṣe gbẹ́ ń gbòòrùn mi.
Sáwàdà.
Ọ̀gbẹ́ni Arápálá mo fẹ́ gbòòrò. Tí bá ti wà lùlù o, àwọn àdàkọ bá ní sọ̀kọ̀jú o, nítorí pé ìlú gba ọlọ́nà méjì o, wọ́n ní àyàfi kájá ti làlùjọ. Gbọ́ o, ẹ ti gbọ́ ní dimension, ẹ̀rẹ̀ ti gbọ́ jó yóyó, ẹ̀rẹ̀ ti gbọ́ consolidation lọ́wọ́ yìí, ara gbọ́ consolidation já. Kí ló fi ṣeré yìí obèsèré kọ̀mándà òróró òróró ó ń ṣọ́ra ṣèkìní, ó ń ṣọ́ra, ó ń ṣọ́ra tí wọ́n wí bàbá onílò etí ń ka ṣí ní kàrà ṣí ní Ó pọ̀.
Ó ga o. Ọ̀nà ẹrù lá. Ọ̀nà ó ní méjì ìkẹta náà. Ó yá.
Let us dance. Ẹ̀yin èèyàn ẹ jájò, let us dance. Sulemana tún ti dé, Pasuma tún ti dé. Let us dance, kájọ jíjó together, kájíjọ kọrin together. Ó gbọ́ yẹn rárá.
Kò gbẹ bàrà ni.
Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé o.
Bàdíbà.
Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé tó lọ tọrọ pure water lọ́wọ́ àṣẹ lọ́wọ́. Tó bá ra kápú ẹ̀ máa ṣe complain ní ojú àlójú rí máa ṣe complain. Ojú àlójú rí máa ṣe complain. Ó ní tipẹ́tipẹ́ ló ti jó màláìka látàyè kéré. Tìgbẹ́ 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 kékeré.
Ṣáájẹ́ làwọn méjì.
Látàyè màmá gbọ́dọ̀ gbọ́nlé, màmá gbọ́dọ̀ gbọ́nlé o. Orí tipẹ́tipẹ́ ló ti ń gbọ́ màláìka látàyè kéré fún ní. Àmọ́ tó fẹ́ lómi. Àtúkọ̀ lè mọ́ kó wà lẹ̀.
Ṣé ẹni báyìí kó pọ̀ Ó pọ̀ jù, ó pọ̀ yẹ̀yẹ̀, ọ̀nà ó pọ̀ jù, ó pọ̀ jù.
Ṣé bí tiwọn, ṣé bí tiwọn?
Ó ti ṣe bí tiwọn báyìí o. Ẹ wá bá mi gbé orí ọlọ́gọ. Ẹjẹ́ ríran, ẹjẹ́ ríran, ẹjẹ́ ríran. Ìbéèrè máa já láti inú ìlú yìí o. Báwa sí. Ìlú tá a máa gbọ́ yìí, ara àwọn òlù tó jáde nínú àwọn orin tá a kọ yìí o. Mo ń bọ̀, yóò fariwo. Ẹ̀sùn mọ́ mi báyìí. Lẹ́yìn ètò yìí yàtọ̀ gan, ó máa yàtọ̀ gan. A máa gbọ́
Instagram ti já yìí.
Wọ́n lè já wa. Ọlọ́run ni. Ó yá yá o, mi ò fẹ́ ó yá o. Ẹ jẹ́ gbọ́ ìlú yẹn o. Ẹ gbọ́ ìlú yẹn báyìí lẹ́yìn ìlú yẹn kí bọ́ sí ní sáà jẹ́ gbọ́ ó yá o. Ìlú mẹ́ta ni kẹ́ fún mi, ìlú mẹ́ta yẹ ẹ gbọ́ kìíní ó yá o. Ó yá.
Bẹ́ẹ̀ ti darí. Ó kọ̀ ọ̀pọ̀ jẹnu lọ. Ìjẹkújẹ ìkúkú ó kọ̀ jẹnu lọ. Ọ̀rọ̀ bọ̀ kí ló ṣẹlẹ̀?
Kí ni dájú àwọn òye báyìí?
Ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ náà ni.
Ọ̀rọ̀ kíbọ̀ ni. Ẹ jẹ́ gbọ́ mi.
Àbí?
Mi ò mọ̀ kápára ẹgbẹ̀rún láti
Ohun tọ́wọ́ mi ò tó ni ohun tọ́wọ́ mi ò tó. Má fi gbọ̀ngàn fa, má fi gbọ̀ngàn fa. Kílẹ̀ kílẹ̀ àbí kílẹ̀ wí sí.
Ẹ má dá wọn ọmọ ọjà kan.
Nǹkan tó wí nìyẹn.
Inú ábọ̀mù láti lò.
Maintain and sustain.
Maintain and sustain.
And sustain. Yeah, jam.
Ṣọ́gbà. Orí wo ló ṣọ́gbà.
Ọ̀nà orin wo náà kọ sí ẹ̀yin tẹ́ lùlù tó tọ́ ọ̀dọ́. Ẹ̀yin tẹ́ lùlù ọkùnrin tó kọ sí.
Okay.
Maintain and sustain.
Ẹ fún mi ní kẹta. Ìkẹta.
Ó yá ìlú kẹta.
Ìkẹta. Ẹ jẹ́ gbọ́ kẹta.
Lẹ́yìn lẹ́kọ̀ọ́. Àwọn olóyè náà ọ̀rọ̀ olóyè lọ́jọ́ kò bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ bọ̀ lélẹ̀ yìí. Kí ni?
Ah! Ọjà.
Ọ̀rọ̀ bọ̀ lélẹ̀ máa mi. Ọ̀rọ̀ bọ̀ lélẹ̀ yìí olóyè ẹ̀rọ bọ́ọ̀lù kọ́ dáadáa.
Do.
Ọ̀ ẹ̀yin tẹ́ lùlù ẹ̀.
Ẹ̀yin tẹ́ lùlù.
A máa gbà paláwọ̀ ibú sàràfà.
Àdìgbà. Ok, mo bọ̀.
Inú àbọ̀ ló wà.
A sì máa ájú yẹn.
Tibẹ̀ tibẹ̀.
Sábìtì. Ẹ jẹ́ gbọ́ sábìtì látọ̀wé yẹn. Ẹ̀yin mi ò fẹ́ Ẹni sùúrù o, àti fẹ́ dé.
Tó tẹ̀ kó gbọ́n wà ní.
O ti fẹ́ parí báyìí o, ẹni sùúrù o.
Ọlọ́run Wọ́n á tó já Instagram.
Ọlọ́run ní bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ ń gbọ́ last one, ẹ jẹ́ wọ́n já tì inside life ni. Mo ń gbọ́. Sábìtì, let's go there. Kò bá sariwo, báwa sí kó tó kúlẹ̀ lẹ́kọ̀ọ́ sí. Lẹ́yìn.
Sori issue tí SARS máa ní. Inú jẹ́ kí n sọ fún ẹ, sori issue tí SARS máa ní pé a bring wọn wá sínú ọ̀dọ̀ wa ni.
Wọ́n gbé wọn wá ní.
A kì í fi bẹ́ẹ̀ listen sí wọn bí àpàlà bí sákàrà. Torí pé by the time tí oní strings bá ń play sínú music wa nígbà tá à ń kọ, it is just for us to bring them in.
Láti light it up díẹ̀.
and make the music more listenable. Ó ti yẹ kò ń ṣe pé fara sí
Ẹ̀kọ́ máa ń fetí sí ẹ̀kọ́ sinmi lé ní.
Ẹni tó bá yẹ ti mọ kí kò ní lè bá wọn ṣe láwọn ní kọ́kọ́rọ́ làwọn.
Bíi jáǹkì bíi
Irú àpàlà ń sìn wọn ní kọ́kọ́rọ́ ẹni tí tó bá play sakara omele àwọn ní keyboard, àwọn ní sàṣì yìí, tẹ́yìn ọba tẹ̀lé kí wọn èèyàn máa sọnù, so nǹkan tó ń wú yẹn wọn ò gbọ́.
Wọ́n máa play Ọ̀dà.
Àánú rẹ̀ ló ṣe
Ṣe mi ó Ọ̀dà.
Báwo ni ìyá máa sáré? Ṣáyìn lọ́wọ́ ṣé bọ́dà Àyìnlá Ọmọwúrà tó kọrin tí wọ́n tọ́ tí wọ́n fi fèrè fún yẹn, ṣé fèrè wà nígbà táwọn Àyìnlá kọ́?
Ọ̀dà.
Ẹ̀wọ̀n lùgòjé.
Wọn àwọn Àyìnlá olùgòjè.
Ẹ̀wọ̀n.
Yusuf Ọlátúnjí ló lùgòjè.
Lẹ́ni.
Àyìnlá olùgòjè.
Ṣáà gbé sáyà bó ṣe máa ń lọ rẹ o.
Àyìnlá tó kọ orin tí wọ́n fi fèrè fún yẹn, wọn olùgòjè.
Ẹ o. Òtọ́. Ṣé mo rí kan sí?
Ó yá, ó yá.
Àti káàṣì kiri ẹ jẹ́ gbọ́ kejì. Ẹ bá dà sí. Ẹ jọ ẹ bá mi lọ. Àwọn wàá gbá ẹ bá sọ ẹ fi wálẹ̀ o. Ẹ fi wálẹ̀ lẹ́nu.
Já wọn, mo ti já yín nìkan tó ṣẹlẹ̀.
Ó yá, àti gbọ́ jẹ́ gbọ́ kan tó kù sí.
Ṣèmí lọ.
Ọ̀gá alákọ̀ọ́ lu etí pé ó pìlẹ̀ dáadáa. Àárín etí ẹ̀ dáadáa.
Ó ti sọnù ní tóònù yẹn.
Kò tẹ̀lé.
Èmi ò gbàgbọ́ pé ẹnìkan lè bọ̀ kó tẹ̀lé, ó ti sọnù.
Ṣé mi àbọ̀n?
Ẹ̀yin mi ìmọ̀ ẹ̀ tó sọ̀rọ̀ náà, èmi méjì bá ní kò sọ̀rọ̀ náà.
Inside life.
No, ẹni kan sọ fún èmi sọ fún ẹni kan pé mi mọ̀ kí n.
A tún máa tún play, sir.
Àwọn tó ń play fún professional ni wọn tó bá dẹ̀ gbà máa sọ fún wọn kó gbà.
A tún máa tún play, sir.
Between you and the keyboardist, ẹni
Èèyàn kan ti sọnù.
Ó yẹ yá tún play.
Èmi ò gbàgbọ́.
Ṣé a rí pé music lord ni aláwọ̀ tá a fẹ́ fi hàn ní ẹ?
Láti lè ṣe gbogbo ìkọ́nà ẹ̀ méjì lọ.
No matter play by count.
Ẹ jẹ́ gbọ́.
Ẹ kò flow. Láti orí ẹsẹ̀ wá bẹ̀ ni. Ẹsẹ̀ wá bẹ̀ ni ẹ̀fẹ̀ ń lọ tẹ́lẹ̀. Ẹ̀ ń fi lẹ́bù ṣàdúró.
Ẹ ní báyìí, àlàyé àwọn kọ́ ìjọ ìṣẹ́ ni pé tẹ bá bá ìlú ní ọ̀gá ńlá kábíyèsí náà bá ọ láti rí báyìí ní ìlú ayé inside life ni. Sọ́sìn ẹ bá mi gbé ọgbà wọn.
Aláyè fẹ́ lórí English tẹ́lẹ̀, kò fẹ́ lọ tán. Ẹ fẹ́
A lọ gbé sọdíkì, a gbé kábíyèsí wa inú mọ́tò yẹn kíákíá kíákíá bọ̀ kíákíá méjèèjì. Ẹ dábìlẹ̀ dábìlẹ̀ dábìlẹ̀.
Ọ̀dọ́ yìí Ẹ̀ káà náà.
Ẹ gbé ẹ̀sìn lọ́wọ́, ẹ gbé sílẹ̀ báyìí. Ẹ bá mi gbé, ẹ lọ gbé kátó yẹn lọ́wọ́ yẹn.
Àwọn tó ń play space fún mi, professional yé mi wọ́n.
Ẹgbẹ́ kátó yẹn wá o.
Tó bá gbà máa sọ fún wọn kó gbà.
Méjèèjì ẹ̀yìn òye yá.
So Ọlọ́run ló ń àárọ̀ ti pẹ́ jẹ 984.
Ẹ filẹ̀ báwo. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ọ̀gá náà Ọ̀gá náà wíjì.
Agbáwo ilé.
Ó ké lójú tó tóbi. Godfather ni.
Àwọn mẹ́rin lọ ni.
Àgbà ni wọ́n.
Ẹ nà mọ́. Ẹ ṣá ṣe.
Lóògùn àti èrè kan ọ̀gá ńlá inside life ṣó ṣe é rí kí lè lè sọ pé ètò iná.
Ẹ bàbá, ẹ má yẹ ká parọ́ fúnra wa. Ẹ mo tún máa lọ sí interview dáadáa lórí live Instagram show. I've not been to anyone like this. This is first of its kind. Wọ́n máa ti ń ṣe live Instagram show. Àwọn àgbẹ̀ alájí ẹ wá àti kàbá yín sọ̀rọ̀, abẹ́bẹ̀rẹ̀ question lọ́wọ́ yín, abẹ́bẹ̀rẹ̀ kíní kan lọ́wọ́ yín. I've never been to anyone like this. I don't know how you put it up o. I don't know how you got it. I don't know how you do it. Bóyá mọ̀mí London, bóyá àwọn ẹbẹ̀ ṣe.
Ọlọ́run ni.
So I don't know how you do it, but thank God, thank God, thank God. This is one of its kind. It's a very good show. I really appreciate. I really enjoy myself. All the crew behind the camera, everybody's working around this show. And God bless you all.
Amen.
Nice show.
Thank you, Baba. Lórúkọ Ẹwà Ìlú Foundation, I would like to present this to you.
Ọmọ ẹ ti ṣiṣẹ́ ẹ̀kọ́ ọ̀tọ̀ ni o. Ee, wow, trophy lèrè. Ah, ah, inside life.
Inside life ni.
Inside life nínú ayé olùbá àkọ́tù fi kọrin
Olúwa rẹ̀.
2020.
O ti lọ́dọ̀ bá.
Inside life nínú ayé nǹkan tó yẹ kó fi ṣe montage orí yẹn gangan nìyẹn, inside life.
A máa lò.
Kò dẹ̀ sanwó.
A sanwó. Ọ̀rẹ́ mi ló kọ́ o, èmi máa lò.
Ilé náà wà òkè SOJ irú oṣù ẹ̀kọ́ irú rírà ìsọkọ̀ fún mọ́mí London síbí èyí.
Kó wà láàrin wa.
Kọ́ fún mọ́mí London síbí.
Kó wà ní wa mi.
Ẹ yàrá dáa.
Ìyá dáadáa.
Ẹ ṣé o, thank you very much. Àwọn ètò fún mi lélẹ́yìí o láti padà lórí tẹlifíṣàn wọ́n tún máa fi nǹkan tí ò bá ó ń gbà ó.
Ọlọ́run.
So
Lórúkọ Aliatic Travels and Tour.
Ee balagba.
Àbálàgbà Aliatic.
Èèyàn.
Aliatic.
Wálé ticket. Ah, èèyàn yìí kò ní bàjẹ́, ọ̀gá mi pápátá.
Aliatic.
Aliatic yàtọ̀ sí MTN.
Wọ́n ní ká kó fún.
Ẹ wá fẹ́ ẹ wo pandemic kò jẹ́ kí Mọ́kà àbí Saudi àbí ẹni tó ṣẹlẹ̀ níyà yìí. But mo ń advice ẹ̀yàn mi, ẹ̀yin tẹ́ jẹ́ ti Pasuma, ẹ̀yin tẹ́ fẹ́ràn Pasuma, ẹ̀yin ló fẹ́ Pasuma, a lot of company wà tó jẹ́ travel and tours tó ń ṣiṣẹ́ hajj, but I put you on, ẹ̀yin èèyàn, ẹ lọ síbi tó bá wùn yín kẹ́ ẹ lọ bá wọn travel. Mo sọ pé èèyàn kan ló dáa àbí èèyàn kan ló dáa, but Aliatic is my person and I know him as a good person. Ẹ ṣé o, Aliatic, Ọlọ́run àgbàdo ayé o. Ẹ fi mú ẹ fi ṣe lé ìfọsọ́wọ́ lẹ fi ṣe àpòyọ̀ ní gbẹ ò, iléeṣẹ́ yóò ní jóná o. Ẹ máa rí ṣe o, ẹ máa rọ́jà ta o. Àwọn èèyàn tó ń bá yín travel, wọn ò ní sọ pé àwọn ṣe pẹ̀lú yín mọ́. Ọlọ́run àjẹkẹ́yìn náà, ìwà táwọn máa ṣe tó ń fi nílé kúrò lọ́dọ̀ yín, Ọlọ́run máa fún yín ṣe. Thank you so very much.